Iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọmọ oṣù 2 tí wọ́n jí gbé ńìlọrin. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara, CP Ẹ̀bùnolúwa Rotimi Adelesi, ti rọ gbogbo olùgbé Kwara pé kí wọ́n máa ṣe ìwádìí ìjìnlẹ̀ lórí àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ tí wọ́n bá fẹ́ gbà síṣẹ́, kí wọ́n fi ìṣẹ̀lẹ̀ Sùúrùlérè ńìlọrin tí ọmọ ẹ̀kọ́ṣẹ́ tó jẹ́ ọmọ ọ̀gá rẹ̀ tó jẹ́ ọmọ oṣù gbé lọ kọ́gbọ́n. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, Ọ̀kásànmí Ajayi, fi síta, èyí tó tẹ Aláròye lọ́wọ́ ní CP Adelesi ti sọ pé kí gbogbo ẹni tó bá fẹ́ gba ọmọ ẹ̀kọ́ṣẹ́ tàbí òṣìṣẹ́ máa ṣe ọ̀rìnkìnníwín ìwádìí lórí ọmọ tí wọ́n fẹ́ gbà, bíi yíya fọ́tò rẹ̀, àdírẹ́sì rẹ̀ àti tẹni tó súnmọ́, kí wọ́n sì gba gbogbo ohun tó yẹ kalẹ̀ nípa rẹ̀, èyí tí yóò rọrùn láti wá a rí láti dènà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí. Tẹ́ ò bá gbàgbé, níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde ní ọmọ ẹ̀kọ́ṣẹ́ kan ti jí ọmọ oṣù 9 kan, Usman Idris, tó jẹ́ ọmọ ọ̀gá rẹ̀ gbé lọ ní agbègbè Sawmill nínú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 3 ọ̀sán ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 29 oṣù keje yìí ni wọ́n jí Idris, ọmọ oṣù 2 tó jẹ́ ti abilékọ Sekinat tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ìyá Mujidat, gbé lọ nínú ọgbà iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Deeper Life tó wà lágbègbè Sawmill nílùú Ìlọrin, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, tí wọn ò sì mọ ibi tí wọ́n lè wá ọmọ ẹ̀kọ́ṣẹ́ ọ̀hún sí torí pé ọ̀gá rẹ̀ kò mọ àdírẹ́sì ọmọ tó ń kọ́ níṣẹ́. Nígbà tí ìyá ọmọ yìí ń bá akọ̀ròyìn sọ̀rọ̀, ó sọ pé ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni obìnrin kan wá bá òun pé òun fẹ́ máa kọ́ṣẹ́ bí wọ́n ṣe ń ṣe àwọn àkàrà òyìnbó, ìyẹn snacks, òun sì gbà fún un. Bó tilẹ̀ jẹ́ pé òun kò mọ mọ̀lẹ́bí rẹ̀ kankan, bákan náà ni òun kò mọ ibi tó ń gbé, òun kò sì tún ní nọ́mbà ìbánisọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ọmọ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lobìnrin náà, táwọn sì jọ lọ sí ibi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde, tóun sì ní kóbìnrin yìí bá òun gbé ọmọ òun lọ́wọ́ lásìkò tóun fẹ́ tẹ̀lé àwọn ẹ̀gbọ́n rẹ̀ láti lọ gba ìwé ẹ̀rí ọmọ tó ń kẹ́kọ̀ọ́ jáde, ní obìnrin yìí bá ṣe bẹ́ẹ̀ gbé ọmọ náà lọ tó sì dàwátì. CP Ẹ̀bùnolúwa Rotimi Adelesi ní ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó láwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti bẹ́ sígboro, wọ́n sì ti ń tọpasẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní bó tilẹ̀ jẹ́ pé àwọn kò dá obìnrin náà mọ̀, ṣùgbọ́n káwọn aráàlú wà ní ojúlá alákànfin sọ́rí, kí wọ́n sì máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí ọmọ ẹ̀kọ́ṣẹ́ tàbí ọmọ ọ̀dọ̀ tí wọ́n bá fẹ́ gbà. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.